Ṣeré ọkọrẹ àwọn làbí ọkọrẹ ìwọ ṣeré ibi abáwà lọ́lọ́run wà ó tó bẹ́ẹ̀ agbára ńlá kì í bá ṣeré.
Owó bàbá dámì. Òun ni ẹ.
Mo mú lọ ní. Mo ń ṣe lọ bẹ́ẹ̀ ni.
Ẹ máa ṣe bí mo ní sọ̀kalẹ̀.
Ẹ o ti bọ̀lẹ̀. O ṣe àbọ̀lẹ̀. Irúmọlẹ̀ number one.
Kì í bá ṣeré. Ọmọ ti búlọ́ọ̀kì ọlọ́pàá. Ifá nìyẹn.
Àìwà létí bá gbórí yìí ti dàrú. Ibi tó yẹ kẹ́ ti rówó, ibi tó gbogbo tá a wà ní ìṣòro kẹ́ gbé síbẹ̀. Kẹ́ fi boost kí ní ẹ̀mọ́ ní ìwé crayfish káàkiri. Aago 2 ló fẹ́ dé nìyẹn.
Àwọn ọ̀rẹ́ wọn kàn máa ń dẹ̀rẹ̀ láàmú, wàhálà wọn ti pọ̀ jù.
All correct.
Bọ́ aṣáájú sọ fún mi pé òun ti clear ọ̀nà kan.
Commandant. Wọn lè tó owó wọn sì jẹ́ wọn búlọ́ọ̀kì ọ̀nà.
Olórí ń bọ̀ aṣáájú.
Ẹ wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀.
Aṣáájú onírọ́ rẹ̀ sọ pé àwọn ti clear ọ̀nà, nonsense man. Mo dẹ̀ fẹ́ ṣe wàhálà.
Bóun ó ti jẹ́ wọn búlọ́ọ̀kì ọ̀nà.
Orí náà orí òkú.
Òun sábà lọ. Kì í bá ṣeré òun jẹ́